Ọba tó bá máa jẹ nílẹ̀ Yorùbá, ó yẹ ká mọlé tó ti jáde. Ọba tó bá máa jẹ nílẹ̀ Yorùbá, ó yẹ kán jẹ́ ká mọ̀ wípé ọmọ adé ni. Ọba tó bá máa jẹ nílẹ̀ Yorùbá, àti kékeré báyìí láti máa mọ̀ wípé ọba lẹ́ni lọ́jọ́ ọ̀la. Kì í ṣe wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì á kàn ṣàdédé gbé àwọn ọba kan wá fún wa, táwọn bẹ̀rẹ̀ sí ni máa ṣìwàwù. Message lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn ọba Yorùbá pátápátá láìkú ẹyọ kan. Ẹ wo ẹ̀sìn tí most of àwọn ọba ilẹ̀ Yorùbá ń ṣe. Èèyàn lásán tí ò jẹ́ nǹkan kan gan ò ṣe ẹ̀sìn bíi tàwọn ọba wa, torí fún kí ni? Èèyàn míì, oyè yẹn ò tọ́ sí. Èèyàn míì kì í wọn ò jẹ́ ọba rí nídìílé ẹ̀. Èèyàn míì kàn wá from nowhere, wọn ò jọba rí. Ẹ wo ọba tó sọ pé ó lu ìjọba Amẹ́ríkà ní jìbìtì nígbà COVID-19. Àwọn ọmọ ìlú yẹn púpọ̀ wọn àti nǹkan tí oníròyìn ń sọ ni pé kò sẹ́ni gan tó mọ̀ ọ́ nípẹ̀tùmọ̀dù. Wọ́n ní kò sí èèyàn kankan tó mọ ibi tó ti wá. Wọ́n kàn gbé wá from nowhere, wọ́n wá fi jẹ ọba. Ìgbà tán wá fi jẹ ọba tán, ẹ wo orí adé o. Orí adé ti wà ní ẹ̀wọ̀n more than 2 years now. Ó wà ní prison níbi tó ti ń sin ìjọba Amẹ́ríkà. Láwọn tí wọ́n sọ pera wọn ní ọba nílẹ̀ Yorùbá, àwọn ọba tó jẹ́ pé jìbìtì náà lù kiri. Ẹ wo orú ọba tó lọ lu obìnrin ní 200 million pé torí pòun fẹ́fẹ́. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí ń ṣe wá nílẹ̀ Yorùbá, àdẹ̀ rí gbogbo nǹkan yẹn, àmọ́ pé ó wà lára nǹkan tó lè máa fà wá sẹ́yìn. Ẹ wo ọba tó lọ ń kúnlẹ̀ fún pásítọ̀, ṣọ́ba nìyẹn? Àwọn bàbá wa dẹ̀ sọ wípé ọba ba lórí ohun gbogbo. Wọ́n ní ọba ba lórí ohun gbogbo. Ẹni tó bá ti mọ̀ wípé wọ́n ń jọba nídìílé òun, torí èèyàn mi ò gbàgbọ́ wípé èèwọ̀ wà. Èèwọ̀ dẹ̀ wà, torí àwọn bàbá tó ní àpèrè tẹ́nìyẹn fẹ́ jókòó sí, àwọn bàbá tó kọ́kọ́ lo àpèrè yẹn, wọn ò gbàgbọ́ nínú Christian, wọn ò gbàgbọ́ nínú Muslim, ṣùgbọ́n wọ́n gbàgbọ́ pẹ̀lú ẹ̀bùn tí Olódùmarè àti agbára tí Olódùmarè fún wọn nílẹ̀ Yorùbá. Àìmọye nǹkan míì téèyàn míì ti rì mọ́nú palace, rì mọ́nú palace, rì mọ́rí àpèrè ibi tó jókòó sí, ṣùgbọ́n gbogbo ètùtù tó bá yẹ kẹ́ ṣe, tẹ́ ẹ̀ bá ti ṣe, tẹ́ bá ti lè bá lọ jókòó síbẹ̀, àṣìṣe á máa dé ni. Tọ́n bá ti lè bá lọ jókòó síbẹ̀, wàhálà á máa dé ni. Àwọn ọba wa wá lack respect. Àwọn ọba wa wá bẹ̀rẹ̀ sí ní tẹ ojú lẹ̀ mọ́lẹ̀ nígbà tó jẹ́ wípé nǹkan tí ò tọ́ sí wọn náà fún wọn, nǹkan tí ò tọ́ sí wọn náà ní kán ṣe. Ẹ wo ọba tó lọ ṣe ẹ̀wọ̀n ní Abẹ́òkúta. Ẹ wo ọba tó lọ forí adé ṣe ẹ̀wọ̀n náà ní Abẹ́òkúta. Ẹ wò bí gbogbo wọn ṣe ń ṣe káàkiri. Ẹ wò èyí tó ń kúnlẹ̀ fún ọba. Ẹ wo ọba Yorùbá tó ń kúnlẹ̀ fún Emma. Ẹ wo ọba Yorùbá tó ń kúnlẹ̀ fún Emma àtòun àtìyàwó ẹ̀. Àrífín gbà, torí fún kí nìkan tán jọba lé lórí, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Ẹni tó torí nǹkan tán torí jọba, wọn ò mọ̀ túmọ̀. Àwọn ṣàkó pé kán máa pè wọ́n ní kábíyèsí, torí ọba tó bá mọ̀ túmọ̀ ọba, ọba tó bá fi jẹ, tó bá mọ̀ túmọ̀ ẹ̀, wọ́n á rí súrà ọba lára ẹ̀ ni. Kì í ṣe ọba oníjìbìtì, kì í ṣe ọba fraud. Ọba ò kì í nígbéraga. Àtòṣó, àtàjẹ́ àti èmèrè gbogbo, àti Christian àti Muslim, gbogbo gbogbo wọn ló ní ọba. Ọba ló dẹ̀ tún ní gbogbo wọn náà. Ọba wà lórí pé kábíyèsí amú àmọ̀ràn wá, ìjọ ẹ bá wa fi àṣẹ sí. Kì í ṣe wípé kí kábíyèsí wa máa tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ kíyèsí ara yín. Ìwọ tó bá ti mọ̀ wípé wọn ò jọba rí nídìílé ẹ, má dánwò. Ilé sanmi jù joyè lọ, torí nǹkan táwọn baba ńlá baba wa ti ṣe sílẹ̀ sórí àpèrè wọn. Ìwọ tó ò wọ ìpèbí, ìwọ tó ò mọ gbogbo nǹkan tán fi ń jọba, ó ò lè mọ èèwọ̀. Tó ò bá dẹ̀ ti mọ èèwọ̀, èèwọ̀ á bẹ̀rẹ̀ sí ní máa kà ẹ́. Ṣìṣe ṣìṣe á wá máa bá wọn, wọ́n wá máa wò ó pé ta ló ń ṣe wọ́n. Ṣebí nǹkan tá a rí lórí social media nìkan là ń sọ. Àìmọye ọba mi tó jẹ́ pé àtọjọ́ tó ti jòkó sórí ipò ọba ni ò ti ní àlàáfíà láyé mọ́, ṣùgbọ́n ìgbà tí social media ò bá gbé, ṣáà lè mọ̀ bẹ́ẹ̀ ni. Àìmọye ọba míì tó jẹ́ wípé àtìgbà tó ti jòkó sípò ọba báyìí, àwọn ọmọ tó bí wọn ò ní àlàáfíà mọ́. Ìdààmú lọ́tún, wàhálà lósì, ṣùgbọ́n kò ṣeé sọ fáyé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tọ́ bá wá pè yín sí nǹkan, tẹ́ bá ti mọ̀ pé wọ́n bá pè yín ọba wa sí nǹkan, tẹ́ bá ti mọ̀ pé kinní yẹn á lẹ́yìn, ẹ má dán wò rárá.
Tẹ́ bá ti mọ̀ wípé nǹkan tán pè yín sí yẹn kì í ṣe pò tí yín kọ́, ẹ má dán wò. Ẹ ronú ara yín, ẹ kíyèsí ara yín, ẹ kíyèsára. Kò jẹ́ dandan kẹjọba. Ilésanmí dùn joyè lọ. Ọba ń forí adé sùn ta, ọba ń forí adé ṣẹ̀wọ̀n ní prison. Ṣọ́ọ̀bà nìyẹn? Ọmọlúàbí ni wọ́n mọ̀ wá sí. Kí wá ló dé tó jẹ́ wípé àwọn olójú kòkòrò la ní lọ́ba? Ọba tá a ní tó jẹ́ olójú kòkòrò, kí lẹ́ expect kó lè ṣe fúnlùú? Kí lẹ́ expect kó lè ṣe nílùú? Kí lẹ́ expect pé ó lè jẹ́ kí ìlú ẹ̀ dáa? Torí ojú kòkòrò ò lè ever jẹ́. Àbọ̀rọ̀ náà sọ fọmọlúàbí o, tó bá dénú ẹ̀ á dodidi. Ṣùgbọ́n ìwọ tó bá ti mọ̀ wípé wọn ò jọba rí nìran ẹ̀, tó ò lè wọ ìpè bí débi tí wàá mọ èèwọ̀ ẹ, ó ṣe pàtàkì kó má jọba. Torí tó bá ti jẹ ọba, ọba padà wá jẹ nìyẹn ni, ò kì í ṣèpè. Oríṣiríṣi ìdààmú á wá máa wọlé, wọ́n á wá máa sọ pé àyè sọ ọ̀rọ̀ lásán ni. Ṣùgbọ́n ọba tó jẹ tó mọ̀ wípé òun ò ní àlàáfíà, ó mọ nǹkan tó ń dà ń láàmú láàgọ́ inú, ṣùgbọ́n kò lè sọ síta. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, in fact, ẹ kọ́gbọ́n lára àwọn ọba kan o. Tó bá ti mọ̀ pé ó jọba, tó ò ṣe gbogbo ètùtù tó bá ń ṣe, mọ ìwọ̀n ara ẹ. Ìgbà yẹn láyé ò ní rí díẹ̀. Mo dẹ̀ rí pé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, kò sí àwọn ọba kọ̀ọ̀kan tó jáde wá sọ wípé à kíní ìdá, kíní ìdá, torí púpọ̀ àwọn ọba wa, wọ́n ń ṣe jù bẹ́ẹ̀ lábẹ́nu, àṣírí wọn ni ò tú. Púpọ̀ àwọn ọba wa ń ṣe jù bẹ́ẹ̀ lábẹ́nu, àṣírí wọn ò tú. Ṣùgbọ́n gbogbo ọba tó bá ti jẹ nílẹ̀ Yorùbá, tó bá ti jẹ́ wípé ojú òdì ló fẹ́ máa fi wo ilẹ̀ Yorùbá, ọ̀ ìwà òdì ló fẹ́ máa wò sílẹ̀ Yorùbá, àwọn onílẹ̀ ò ní jẹ́ kí àṣírí wọn bò. Ní àṣẹ ti Èdùmàrè, àṣírí wọn á máa tú ni.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.